Bá fẹ́ rí kí ìgbàgbọ́ yín máa ṣiṣẹ́, ẹ máa ní láti jọ̀wọ́ ìkáàánú ara ẹni sílẹ̀ pátápátá. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìdí tí a ṣe ń sọ̀rọ̀ bí a ṣe máa ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí à ń sọ̀rọ̀ nípa ni nítorí pé a kàn fẹ́ kí ẹnìkan káàánú wa ni. Ẹ sọ pé, Joyce, ṣé kò wá dáa ni láti sọ ẹ̀dùn ọkàn wa tàbí láti gba ìtùnú látọ̀dọ̀ ọ̀rẹ́ kan? Rárá, ṣùgbọ́n tí ẹ bá ní láti ṣe ẹ ṣe lẹ́ẹ̀kan kí ẹ parí ẹ̀ kẹ́ sì tẹ̀síwájú, ẹ má sọ di iṣẹ́ gbogbo ìgbésí ayé yín. Àmín. Ẹ̀yin mélòó lẹ rí i pé tí a bá ti gbàdúrà, tí a sì ti gbàdúrà lóòótọ́ pẹ̀lú ìgbàgbọ́, tí a sì ń retí Ọlọ́run, tí a sì gbàgbọ́ pé ó ń ṣiṣẹ́, nígbà náà tí a bá tiẹ̀ máa wá sọ̀rọ̀ nípa ìṣòro náà, ẹ jẹ́ kí a sọ̀rọ̀ nípa rẹ̀ ní ọ̀nà tó máa dún bí ẹni wípé a rò pé Ọlọ́run wà nínú rẹ̀ àti wípé ó máa ṣe nǹkan.